Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ lọ jókòó, thank you so much. Men on stage.
Mi fẹ́ máa jókòó dáhùn tí àwọn arúgbó problem tí mo ní.
DJ, are we there?
Ó gbà yàwó mi. Ó gbà yàwó mi. Irọ́, èmi kọ́ ni mo ní ìyàwó ẹ̀, ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ ìyàwó.
Men on stage. Men on stage.
Mímí 31 billion. Mo kí bàbá wa lọ́jọ́ bí àlámọ̀ tẹ invite mi.
Akíwá.
Ẹ invite mi.
Àwọn kúrò. Na'am.
31 billion. Tọ́lọ̀ bá ní pé kí ìyàwó wa ṣírò 31 billion 104 million tí wọ́n ti mí. Tẹ̀pẹ́ yóò pẹ́ lórí
La tuhsuha.
Ìṣirò. Yóò pẹ́ lórí ìṣirò. Ọlọ́run ọba tó wá rà ní Muhammad sallallahu alaihi wasallam tí wá simplify ẹ̀. Ẹ bọ́ tó ṣe.
Na'am.
Yóò mọ̀ ẹ̀ńdà kàálì sanati mímú
Ta'udun.
Ó ní make it easy fún yín. Nínú ìṣirò yẹn, tẹ́tí ẹ bá lo 100 years. Ọlọ́run ní in the presence of the Almighty Allah, a day on this planet is equivalent to 1,000 years.
1,000 years.
A day in the presence of the Almighty Allah is equivalent to 1,000 years on this planet. Táwọn olómi ọjọ́ kan. Ó yìí pé tíyẹn bá pé 100 years láyé, tó bá láyé kìá mọ̀ déédéé kọ́tù tó kọ́ ba láàánú lọ́lọ́run déédéé tí ó fi béèrè òṣìrò ṣẹ́ is just 2 minutes 23 seconds. Kọ́ tó bá jẹ́ pé ó lọ lè ṣe kó correspond mọ́ iye mímí ta ní gbèsè dé.
Kó láti ṣe.
Wáyé táwùdú.
وإن تعدوا نعمة الله لا تحصوها. لا تحصوها.
Ẹgbẹ́ lómi dáàtì bọ́lọ̀ ń gbé wa.
Na'am.
Ọlọ́run ẹlòmí dáàtì bọ́lọ̀ wa. Ọlọ́run tóbi lọ́ba.
Allah.
Èmi ti rí ìyàn ní dárúkọ mi.
Na'am.
Ní year 2002. Ẹ̀kọ́ tọ́lọ̀ ṣe 2002 tó fi di 2020. Ó lágbára just 18 years.
Na'am.
Ẹ̀kọ́ yẹn ní ìnígbàgbé láti àmọ́. Ọlọ́run ṣàánú ẹ̀ débi pé Ọlọ́run ju owó sí, ju owó sí, ju owó sí. Bí MP ṣe ju owó ju owó.
Ọlọ́run ju owó sí i.
Ọlọ́run ju owó sí, ju owó sí débi pé àwọn àbúrò rẹ̀ yẹ́sà, àbúrò rẹ̀ sọ pé tọ́ bá fẹ́ dárúkọ ẹ̀gbọ́n wọn, wọ́n wá ní "My brother is God." Torí tó bá fẹ́ ṣe nǹkan yẹn kí wọ́n mọ̀ ṣe.
Allahu akbar.
Ní tó bá fẹ́ ṣe yóò mọ̀ ṣe. Ẹni yìí jọ́ tí mi tiẹ̀ apàdé ní Sheraton Hotel, ó fẹ́ rí mi.
Na'am.
Èmi lọ ní báyìí.
Anakum.
But ó bẹ̀bẹ̀, ó dẹ̀ fẹ́ connect flight mi, ibẹ̀ yẹn wá súnmọ́ Kẹjà, mo sì lè lè mímú. Ẹni tó dẹ̀ rántí mi, èèyàn mi, àwa lọ pàdé bẹ̀. Kẹ́tí kọ́ fún ọkọ̀ tó fi ní kíṣẹ́ ni pé ṣé ń wọlé báyìí. MD gbà ní 2002, MD Sheraton òyìnbó nígbà yẹn, olúwa bàbá mi lọ́wọ́.
La ilaha
Àbá VIP ní mi níjọ́ yẹn o. Nítorí ìbátan ọ̀ṣà wáyé ìlà ìdá wọ́n ní sọ ìsàlẹ̀.
Na'am. وإن تعدوا نعمة الله لا تحصوها. وإن تعدوا نعمة الله لا تحصوها.
Alhamdulillah.
Òyìnbó ló bàbá yìí.
Ó kù 5 minutes.
Na'am.
Àwa wọlé, bàtà wọlé. Kẹ́ni ibi lounge tó ti fẹ́ bá mi sọ̀rọ̀. Ó ní four tables to the right, four tables to the left, four tables in the front and the back. Ó ní kọ́ vacate. Wọ́n dẹ̀ vacate. Àwọn èmi àti ẹ̀ wá ń sọ̀rọ̀. Ó ní èmi àti èèyàn kan ní èèyàn kan ló dá wàrà yìí. Ọlọ́run ṣàánú. Ẹni tí ń sọ yìí ní 1999 tọ́básanjọ́ ṣe inauguration ni, inauguration parade tọ́básanjọ́ ṣe, ọmọ jìpẹ́ tó lóun yẹra mọ́tò ọmọ ṣe tiẹ̀ fún òun tọ́básanjọ́ yá Kẹ́lẹ́ mọ́ lẹ́kùlẹ̀ wàláhì làásì ní dárúkọ ẹ̀. Torí ọmọ alábẹ́ àdámà má fi kàn mọ̀ kàn ní. Ó ní kan tó gbé tó tá a sọ ìyá àti ẹ̀sọ́ yìí nílọ́bì yìí nílọ́bì yìí. Ẹni ó wá ń sọ fún mi jọ́ tí mo ó wá ń sọ fún mi pé ó ní Alájì Alájì ló pè. Ó ní Alájì, ó ní ẹrù, ó ní kò jẹ́ kó ń ṣiṣẹ́ mọ́. Ó ní fear of the unknown. Ó ní ló jẹ́ káwọn tó máa ṣiṣẹ́. Ọmọbìnrin méjì ló bí.
Naam.
Hello. Saidi. Òun sàlábà. Ó ní Ọmọbìnrin méjì ló bí.
Ọmọbìnrin méjì.
Ó sọ fún mi jọ yẹn pé ó ní yẹsà. Ó ní tóun bá ná 15 million per day. Tóun bá lọ another 70 years sí àbájọ lónìí. Ó láwọn ọmọ kọ̀ọ̀kan, ó lọ́kọ̀ọ̀kan ni wọ́n ju ₦35 billion.
La ilaha.
Ní year 2001, ìjọ tí pàdé Ọlọ́run tí ń sọ ìlú
Naam.
Ó ní kan tó gbé mi àti ẹ̀pàdé. Ẹ jẹ́ sọ ká lè mọ ká lè kẹ́kọ̀ọ́ mi. Yìí ní sọ là mọ́lẹ̀ pátápátá. Nǹkan tó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀, ó ní báwọn bẹ lọ́wọ́ mùsùlùmí bẹ lọ́wọ́ yìí sì bá ń kọ̀.
Naam.
Bàbá ọ̀gá mi ló mọ̀. Yìí ní bèrè wá ń kọ̀ lọ́wọ́ ẹ̀dá. Tọ́lọ́ bá fẹ́ fún mi kódà kó nípa ìfún ṣàdúrà kan ló fún mi ẹlòmíràn wa.
Masha Allah.
That is what they train wa.
Masha Allah.
Ìbéèrè kankan lọ́wọ́ ẹ̀ fúnra rẹ̀ ó sì promise mi ní 30 million. Nígbà yìí 2002.
Naam.
Ẹnìkan ní a ó ní abúkàlà o, ó lè ra pápájà o.
La ilaha
Ṣé ẹ mọ ọkùnrin yìí náà? Ó ní à mo ní sọ lówó tó bẹ́ẹ̀ ni mo ti mọ̀ ó lówó ẹ mọ̀ kí ẹ fẹ́ lé yẹn lẹ́nu gbọ́rọ̀. Ó ní wà láìka ó lè ra àdúgbò kan fún yẹn. Mo gbé tọ́ nítorí ọba ní fún rẹ̀ ló promise.
Naam.
Ọlọ́run sì di àbùkátà yìí, but wà láì kò fún wa kọ̀. Ṣé ti rí ibi tọ́lọ̀ ń ṣàánú mi dé? Ẹ tó mú wá bá mi, ẹnì yà ń bèrè pé ṣẹ́ni báyìí fún mi lówó, mo ní kò fún mi lówó yẹn bá lóun máa lọ bá mo ní mo fọlọ́run bí o máa gbọ́ lọ́lọ́ lé bá o. Mo sì gba fóònù ẹni yẹn àti tèmi náà, mo delete number torí ìfẹ́ pè.
Masha Allah.
Pàtó di 2000 yí àkóbí tàbí 2020, tó di 2020, mo kàn ń ka news, wọ́n bá ní lágbájá died of COVID related.
Naam. La ilaha.
Ìyẹn kọ́, ìyẹn bí kú yọ yẹn, but he died bankrupt.
La ilaha illallah.
Ó kú, kò sí nǹkan kan. Ó kú, kò sí nǹkan kan nítorí ijọ́ tọ́lọ̀ ń ju owó yẹn sí tí ń jù sí owó òkè mo dúpẹ́ fọlọ́ ẹ̀ka tọ́lọ̀ ń ju òkú ẹyọ ọ̀kan gbẹ náà.
La ilaha illallah.
Irú òkú bẹ́ẹ̀ Ọlọ́run ní ju sọ́dọ̀ yìí.
Àmín.
Bàtà sáà Ọlọ́run ní ju sọ́dọ̀ àwọn.
Àmín. Insha Allah la quwwata billah. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Allahu akbar. Allahu akbar. Ẹ jẹ́ sọ pé Allahu akbar.
Ó ní fún bàbá àti fún ọmọ àti fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Láti bí wàhálà képe Olúwa gbóhùn wa, jẹ́ kí etí rẹ̀ kó tẹ́sílẹ̀ sóhun ẹ̀bẹ̀ wa. Olúwa, ìbáṣepẹ́ kí wọ́n kí ó máa sàmì ẹ̀ṣẹ̀. Olúwa, ta ni ìbádúró? Ṣùgbọ́n nítorí tí ìdáríjì wà lọ́dọ̀ rẹ, Ọlọ́run àánú atóbijù nínú àwọn ọ̀run, adúpẹ́ aláyọ̀ ayèyé lógo fún dídá sí tẹ́ ẹ dá wa sí di ọjọ́ tòní tí gbogbo wa pé láti bá ìyá wa Risikat Èjìdé aya Adébáyọ̀ Sàlámì ṣe àjọyọ̀ 70 years lórílẹ̀ ayé.
Hello.
Atóbijù nínú àwọn ọ̀run, ẹ wá gbọpẹ́ wa. Ẹ̀mí mímọ́, ẹ wá gbọpẹ́ wa. Ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, àní àwa fa ìyá wa lé yín lọ́wọ́ wípé bá ṣe péjú ń ṣe 70 yìí láì ní pẹ̀dí, a tún máa bá wọn péjú ṣe 80, a bá wọn péjú ṣe 90, 100 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Amen. Amen. Amen.
Kí Ọlọ́run kó gbà fún wa, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. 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 Ẹ bá wa fún bàbá wa ọmọọba Jídé Kòsọ́kọ́.
Alhaji Adébáyọ̀ Salami Ọ̀gá Bello, ẹ jọ̀ọ́, àwọn èèyàn kan wà ní wọ́n rán mi sí yín sà, wọ́n ní ẹ deceive wa sà.
Lọ́nà wo?
Mọ́mì, she's just 20 years old, ẹ dẹ̀ sọ pé 70. Mọ́mì ló dán yìí.
Wàhálà wàhálà ìfẹ́ ti ni wọn. Ìjọ tó ṣe 40 tó fẹ́ palẹ̀ ayé rẹ̀ nígbà náà lọ́bí sọmọ ẹgbó jìnnà.
Ẹ ẹ ẹ Mọ́mì look so young, twenty years old.
Ọlọ ẹ bá fún bàbá wa rẹ̀ mú látẹ̀wọ́ ní ìgbà tí mo dẹ̀ tó sin màmá yẹn rè á ọlọ́wọ̀n ọlọ́wọ̀n.
Ọ̀nà ìbàbẹ̀ ni. Ẹ bá ń Fún Alhaji Kazeem.
Kazeem Afọláyan, all the way from Arena, àwọn marketers wa tí wọ́n sọ wá ní dáadáa. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Thanks so much.
Tẹ́fà ń gbọ́ ẹ̀ta.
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 Ọlọ́run.
Ẹ fún mi ní ẹ̀bà méjì, ẹran.
Ẹran.
Ẹran kan.
Pure water. Tó bá wà mú pure water ńkọ́?
Kí ni wọ́n sọ pé o fẹ́ rà?
Ẹ̀bà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.